Yemi Osinbajo inaugurates share facilities in Ibadan. 7 different road accidents claim 6 lives, injure 16 in highways across Ogun State. Correspondent examines significance of Christmas carol, its essence to the birth of Jesus Christ. Thanks for joining us on the Channel 12 News. I am Abisola Pedro Adeyemi. Now the news. As part of the federal government's effort to improve productivity level of micro, small and medium enterprise in the country, Vice President Yemi Osinbajo has inaugurated share facilities for fashion style and shea butter production in Ibadan, the Oyo State capital. Ayobekun Ajibola reports that the scheme is in collaboration with the Oyo State government. His report.
Inaugurating the share facility scheme in Ibadan, the first to be established in the country, Vice President Yemi Osinbajo said the scheme is the fallout of the activities of the National MSME Clinic, which was introduced to help improve engagement between government and the MSMEs in the country. The initiative, according to the Vice President, will provide MSME access to fully equipped cluster-style facilities for which they can pay an affordable fee to operate, stressing that efforts are underway to double government commitment in ensuring that MSMEs find an enabling environment to thrive.
It is a facility that is at a very, very subsidized cost. And then we also have equipment, state-of-the-art equipment, state-of-the-art sewing machines that you can come in here to use. So tailors can come in here and they have power 24 hours.
I'm very happy with this kind of initiative. It's a very good one. And I believe that it's going to help the fashion industry in Nigeria, especially Ibadan, here, to grow.
Professor Osinbajo had in 2017 launched the MSMEs Clinic as part of effort to encourage the contribution of the micro, small and medium enterprise to Nigerian economic growth. In Ibadan, Ayomiku Ajibola, NTA News.
Christmas is indeed a season of unlimited joy and celebration of God's greatest gift of love to mankind through Jesus Christ. This was the picture at the 2018 Ogun State Christmas Carol and service of 9 lessons held at the June 12 Cultural Center in Abeokuta. Lekan Agbonde reports that the event, which is the 8th and the last to be organized by the Governor Ibikunle Amosun-led administration, sparked up an eventful delight experience that would forever linger in the memories of the audience. His report.
A unique dimension to this year's edition was a performance by a group made up of government appointees and civil servants in the office of the governor, to the admiration of all. There were also traditional carol songs by various groups and individuals representing the three senatorial districts of the state. Wife of the governor, Olufunso Amosun, read the first lesson while the Speaker of the State House of Assembly, Suraj Adekunbi, Deputy Governor Yetunde Onanuga, and the Governor, Ibikunle Amosun, read the seventh, the eighth, and ninth lessons.
And the light was the light of men. And the light shineth in darkness, and the darkness comprehended it not.
Secretary General, Anglican Communion Worldwide, Archbishop Josiah Idowu Fearon, urged Christians and Muslims to promote virtues of justice, fairness, and equity in the interest of the nation.
God expects us to humble ourselves, to practice kenosis, to empty ourselves and to surrender. And you know what? When Jesus comes in, he makes a change.
Governor Ibikunle Amosun expressed gratitude to the people of the state for their prayers and support to his government in the last 8 years.
We must not drop the ball. We must continue. With that which every and mind you, this is the home of Christianity. This is where Christianity does in Nigeria. This is the home of the first Bible in the entire nation.
Former President Olusegun Obasanjo has been a regular guest at the annual carol the last 8 years. In Abeokuta, Lincoln Agbode, NTA News.
Carol service, songs and lessons are common practice that usually characterize Christmas season in Christendom. Most Christian denominations use this service to raise their voice in praises to God for the blessings they have received all through the year. Correspondent Mohammed Adebowale in this special report takes a look at the significance of carol service to the celebration of Christmas and its place in Christendom.
The special season is here once again, the Christmas season, a spiritual period of joy, peace, and great tidings to all, especially Christians. It is a season when Christians, irrespective of denominations, celebrate the birth of Jesus Christ, the Redeemer of mankind. Period usually commenced with special service of songs and reading of selected passage from the Holy Bible, done by not only churches but also private organizations and most times public institutions. Carol and service of number of lessons depending on the discretion of the organizers, has a theory that says various songs and admonition rendered at the service is to show love to the needy and bear in people's mind the need to reflect on their relationship with God.
Being organized so that we may know the love of God, the Father, giving us His only begotten Son to die for our sin.
The importance of that is sharing. Christianity is about sharing, and we are expected to continue in that form.
The birth of Jesus Christ is just to salvage the humankind.
How important is then the service of lessons in Christmas celebration?
Appreciating God for giving us His Son as a ransom for our sin. So whether it is 9, whether it is 7 or 5 lessons, I think that should not be the bone of contention. But the real thing is that we are celebrating the faithfulness of God, and also we are celebrating salvation of mankind.
All these 9 lessons were written just to remind us the purpose of the birth of Jesus Christ. So it's necessary.
We read from the scripture, 9 lessons from scripture. We sing and praise God. We demonstrate the birth of our Lord Jesus Christ. We demonstrate the love of God toward humankind.
Christians are therefore advised to celebrate moderately and as well exhibit in their lives the lessons associated with the birth of Jesus Christ, which signifies peace, love, and good governance. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
It is tradition for individuals, groups, and corporate organizations during Yuletide to present hampers as gifts to their loved ones. As usual, many shopping malls in Abeokuta metropolis are flooded with fascinating food and drinks, as well as household items wrapped beautifully inside the basket, but with few customers getting them. Correspondent Mohammed Adebowale takes a look at the causes of the low patronage for hampers as we enter Yuletide season.
For that patronage, we can't compare it with the last year one, because people are just complaining there is no money, there is no money, they will come back for it.
There is not much customer this year compared to last year.
Those were the comments from sellers of hampers decrying low patronage on the products, which usually give them a boost in the sales during Yuletide period.
With prices ranging from as low as 5,000 naira to 30,000 naira, the product flooded major markets and shopping centers in Abeokuta, the Ogun State capital, ahead of Christmas and New Year celebrations. It is usually presented as gifts by individuals, groups, and corporate organizations to appreciate their loved ones and customers. But what could have affected the purchasing power of the people who intends to buy hampers?
People are just complaining there is no money, there is no money.
The economic situation has affected it a lot, but you know now, Nigerians, they'll still try, will still try to make ourselves happy.
For some of the traders investing their money in hampers, this year is becoming a bad investment.
They should pay them their salary so they can buy.
Without the strong economy, people won't be able to come out. Of course, look at it right now. Today is 21. Of course, we are supposed to feel Christmas in the year already, but due to people's pockets, we don't have much.
They should try and release money during the festival period. Even though there are some, they should give them their bonus, because if the workers are happy, we people that are selling goods, we are going to be happy too.
They, however, appealed to government to make the nation's economy more favorable. This, according to them, will have a significant impact on their sales. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
Decorations are a common sight among people in different climes of the world during Christmas celebration. Although Christmas is observed institutions as well as strategic places are done few days before Christmas. In this special report, Ayinla Balogun tells us more about the significance of Christmas decoration to the celebration of Yuletide in Abeokuta, the capital of Ogun State.
This is Oba Adisa Odeleye Park in the city of Abeokuta, the capital of the Gateway State, Ogun State. Here you can see a lot of people around enjoying the serenity, the glamour of Christmas decorations in this arena. Who are those responsible for the decorations of the city at a time like this, at the Yuletime period? Is it public organizations? Is it public-spirited individuals? We'll find out as we go along in this package. Christmas decoration for homes, institutions, monuments, and strategic places all over the world has become fashionable among people from time immemorial. These decorations come in shapes and sizes. In some instances, colors red and green dominate the items or materials of decor. Gold is also used. Textile materials such as satin and poplin are used, while fancy lightings of different colors on real or fabricated Christmas tree are also displayed. Decorative materials are combined in two or more pieces to adorn the environment to create a desired effect. From all indications, Christmas is a time of celebration for all and sundry, particularly the Christian folks. Concerned groups in the celebration of Christmas speak on the choice of colors.
They represent the blood of Jesus. Why the green represents love, that God sent his son to this world. God sent his son to this world purposely because he loved us.
Intensity of decorations of public places and private buildings in Abeokuta, the capital city of Ogun State, vary from year to year. Okelewo and Omida Center and Central Business District of Abeokuta, respectively, are usually well lit about this time of Christmas season. What are those factors responsible for the difference in intensity of Christmas decorations this year, December, compared with previous year? The people speak.
For the economy now, I can say last year was so much more than this year because they get all these things in stores, so they buy small, small things just to replace the one that has been lost.
On the high side this year. If you're talking of maybe the campaign that is on or something, that's what is pushing the money out or something.
As Yuletide gathers momentum, it is hoped that more corporate and non-corporate organizations will join hands with government to beautify the city of Abeokuta in preparation for 2018 Christmas celebrations. Christmas decoration in the Gateway City, Abeokuta, the capital city of Ogun State. They come in diverse forms: Christmas lighting, decorations, Christmas trees, Plants, textiles.
Members of Ogun State APC have reaffirmed their commitment to work tirelessly to deliver votes of Ogun State people to President Muhammadu Buhari in the 2019 presidential election. Governor Ibikunle Amosun stated this while addressing party faithfuls of the All Progressives Congress from the 236 wards of the state in the party secretariat in Abeokuta. Lekan Agbode now reports.
We must let them know that come 2019, come February 16, all by the benevolence of the Almighty Lord, we are human, we are no God. And that's why we kept telling them that in this coming election, in this Ogun State, it is whoever that all of you decide that this is our candidate, this is who we are backing, that will win this election. The best way to answer them is through our actions. And what is the action that we will do? We will use our votes to let them know.
Presidential candidate of the Grassroots Development Party of Nigeria, Dr. Davidson Isibor Akhimie, has promised to make people-oriented programs, promote better lives of Nigeria, and create conducive environment for investors to contribute to the growth of the economy if elected in 2019. Dr. Akhimie stated this during the flag-off of his presidential campaign in Ijebu-Ode, Ogun East Senatorial District. Correspondent Yemi Dalimo has the story.
The presidential candidate of the Grassroots Development Party of Nigeria, accompanied by Ogun State Chairman of the party, National Assembly member, and State Assembly candidates to the Oyingbo Ijebu-Ode venue of the campaign program, told the gathering that the new party is grassroots oriented. He said the party's vision and program is for the people, particularly majority of Nigerians living in the rural areas. Dr. Akhimie encouraged the gathering to take their destiny in their hands by craving for new Nigeria, better life, equality between the rich and the poor, and respect for the rule of law, which the party intends to deliver to Nigerians if elected into office.
We are people-focused, people-centered, and our attention is to elevate
Ní ìgbà tó bá yá, tó bá kọ́ ọ̀gá tí bàbá sọ, bàbá kàwé gan-an, mi ò lè sọ tó ọ̀rẹ́ tó lè kàwé tó ní first degree, ó ní masters mẹ́ta, ó ní PhD and is also a doctor of philosophy
the living conditions of the mass majority of our people who live in the rural areas and who are found in the cities and don't have economic power.
in security, international security management. Ẹjọ́ bá mi sọ àwọn aláfọwọ́.
The presidential candidate also promised to deliver the benefit of the nation's abundant endowment to all Nigerians by encouraging employment generation, improved healthcare delivery, better education, and total turnaround of the fortune of the nation to the benefits of the people, among others. Ogun State Chairman of the party, Comrade Ayodele Esha, and some candidates of the party promised to support the vision of the party's presidential candidate and work for the victory of the party. The party symbol were later presented to the candidates vying for various positions in the 2019 general elections. In Ijebu-Ode, Yemi Dalemo.
The President Muhammadu Buhari-led administration has been commended for always rising up to the challenges of the Nigerian police whenever the need arises, especially in the area of funding of training and retraining of officers. The Inspector General of Police, IGP Ibrahim Idris, gave the commendation at the passing out parade of the newly recruited police constables at the Police Training School, Iperu Remo, Ogun State. Correspondent Akim Jimoh's report is here presented.
These were the newly recruited police constables who passed out from the police training school in Iperu in Ogun State, numbering over 300. The police constables began their 6-month intensive training in June 2018 and were taken through courses in modern policing. The Inspector General of Police, Ibrahim Idris, represented by the Commissioner of Police in Ogun State, Ahmed Ilyasu, commended the federal government for prompt funding of the various training and retraining of officers in line with the mission and vision of the Nigerian Police.
This training, which is born out of efforts of the federal government of Nigeria to reposition the Nigeria Police Force For effective service delivery through the police reform program. The recruitment of these 6,000 recruit constables is also designed to enhance the realization of vision and mission of the Inspector General of Police.
While charging the newly recruited police constables, the IG encouraged them to exhibit self-confidence while discharging their duties.
Our democratic process impose huge challenges on the Nigeria Police Force to adjust positively to this new dispensation. The force needs to become more proactive in her planning efforts, especially if we must develop the capacity.
I am confident that you all are all equal to the task of performing effectively wherever you find yourself in the police job.
Awards of outstanding performances were, however, given to some of the officers who distinguished themselves during the course of the training.
And that's it for now. We thank you so much for joining us. Bye.
Olujimi Electronics, exotic electronic items such as LCD plasma TV, air conditioners, and a whole lot more are available for office and household needs. We are strategically located for your reach. Our head office is the Thermocool Showroom, LUD Site 5, Sam Ewang Housing Estate, Phase 2, Leme, Abeokuta. Our branch offices are Scanfirst Building, adjacent Totoro Post Office, Totoro, Abeokuta. LG Showroom, number 12, Nepa Road, opposite Igbaboyemi Pharmacy, Isabo, Abeokuta, and number 32, Nawarudin Road, opposite NUD High School, Isabo, Abeokuta. We render after sales service. You can do business with us on telephone. Call 080 3472 7567, 080 3519 2632, or 080 9638 1689, and we deliver at your doorstep. Olujimi Electronics, satisfying your taste.
Àwa ó tún máa jẹ́ kí ìdàgbàsókè dé bá ètò ọrọ̀ ajé kéréje-kéréje ní orílẹ̀-èdè Nàìjíríà, Igbákejì Ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ló sọ bẹ́ẹ̀. Ìjàmbá ojú pópónà méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó mú ẹ̀mí èèyàn 6 lọ jákèjádò ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa ṣe àgbéyẹ̀wò ayẹyẹ ọdún Kérésì pẹ̀lú ìbí Jésù Kristi sí gbogbo ọmọ Kìrìsìtẹ́nì. Ẹ káalẹ́, ẹ sì kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Ayọ̀adé Elégbèdé. Ìròyìn la mú wá fún láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ìròyìn wa rèé lẹ́kùnrẹ́rẹ́. Ayẹyẹ Kérésì ni ó jẹ́ àkókò kan tí gbogbo èèyàn máa ń dunnú tí wọ́n sì máa ń yọ̀ níwájú Ọlọ́run látàrí bí ó ṣe rán ọmọ rẹ̀ kan ṣoṣo wá sí ayé láti wá kú fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn. Èyí sì ni ó jẹyọ níbi ayẹyẹ ọdún Kérésì ti ọdún 2018 tí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ní gbọ̀ngàn June 12 Cultural Center nílùú Abẹ́òkúta. Akọ̀ròyìn wa Lékan Àgbọ̀ndẹ jábọ̀ wípé níbi ètò náà tí ó sì jẹ́ ìkẹyìn tí ìjọba tí gómìnà Ìbíkúnlé Amósùn yóò ṣe àgbékalẹ̀ rẹ̀ yóò ṣe tí níbẹ̀ sì ni a ti rí àwọn èèkàn èèkàn láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n rọ àwọn Kìrìsìtẹ́nì jákèjádò orílẹ̀-èdè yìí láti rí i dájú pé wọ́n fi ọkàn wọn lé Ọlọ́run lọ́wọ́, kí wọ́n sì rí i dájú wípé wọn kò yẹ̀ kúrò nínú ohun tí ó ń ṣe ti Ọlọ́run. Wọ́n wá rọ̀ wọ́n láti rí i dájú wípé wọn kò jẹ́ kí wíwá sáyé Jésù Olùgbàlà kí ó lọ lásán nínú ìgbé ayé wọn. Ó jẹ́ ohun kan tí àwọn èèyàn máa ń mú lókùnkúndùn láti máa rí i dájú wípé wọ́n ń ṣe àtúnṣe sí àwọn ilé wọn àti gbọ̀ngàn Ní ìgbáradì fún ayẹyẹ ọdún Kérésì báyìí, àwọn ibi ìtajà nílùú Abẹ́òkúta ni àwọn èèyàn ti ń ṣe àtúnṣe sí bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi ohun mèremère léyìí tí ó tún jẹ́ kí àwọn òǹrajà túbọ̀ máa wá sí ilé ìtajà wọn. Akọ̀ròyìn wa Mohammed Adébọ̀wálé ni ó ṣe àgbéyẹ̀wò ohun tí ó ń fà á tí àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ ra irúfẹ́ àwọn ohun mèremère báyìí lákòókò ọdún ti ọdún yìí. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ní ọdún yìí àti títí last year, títà ẹ̀ ní ọdún yìí kò fi bẹ́ẹ̀ ṣe kinní dáadáa bí ọdún tó kọjá.
Kò fi bẹ́ẹ̀ sí yàtọ̀ púpọ̀, àwọn èèyàn ṣì ń wá, wọ́n wá ń rà á. Àmọ́ sí ọdún tó kọjá, ìyàtọ̀ kékeré ló kàn wà níbẹ̀.
Àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ wá rà á lọ́dún yìí. Customer kò sí oníbàárà púpọ̀ lọ́dún.
Èyí ni àìdùnnú àwọn òǹta ẹ̀bùn pàtàkì tí àwọn olóyìnbó ń pè ní hampers bí àwọn òǹrajà kò ṣe fi bẹ́ẹ̀ wá rà á bó ṣe kù rébété kí a ṣe pọ̀pọ̀ṣìnṣìn ọdún Kérésìmesì àti ọdún tuntun. Láti gbègede iye owó tí ó tó 5,000 dé 30,000 náírà tí wọ́n ń ta irúfẹ́ ẹ̀bùn bẹ́ẹ̀, ọ̀pọ̀ rẹ̀ ni wọ́n ti kún ọjà àti àwọn ilé ìtajà ìgbàlódé gbogbo tí wọ́n wà ní ìlú Abẹ́òkúta tí ń ṣe olú ìpínlẹ̀ Ògùn. Ọ̀pọ̀ àwọn ènìyàn, ẹgbẹẹgbẹ́ àti àwọn oníléeṣẹ́ ńláńlá ni wọ́n máa ń ṣe àmúlò rẹ̀ láti fi mọ rírì àwọn olólùfẹ́ wọn àti àwọn olùbárà wọn. Kí wá ni ohun tó lè fà á tí àwọn ènìyàn kò ṣe tíì máa wá rà wọ́n ní kẹ̀tíkẹ̀tí bíi ti àtẹ̀yìnwá bí ọdún ṣe ń wọlé bọ̀?
Gbìyànjú láti mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó tún gbèrú sí i. Tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bá wà ní dáadáa, àwọn èèyàn á lè jáde láti ra nǹkan tí wọ́n bá fẹ́.
Ọ̀rọ̀ tí mo máa fún ìjọba ni pé kán bá wa san owó àwọn òṣìṣẹ́. Tínú òṣìṣẹ́ bá dùn, inú àwa tá ń tajà náà, inú wa máa dùn, because táwọn òṣìṣẹ́ bá lówó lọ́wọ́, wọ́n á lè fi ra nǹkan tó bá wù wọ́n.
Kíjọba kó máa tọ́jú àwọn òṣìṣẹ́, kán dẹ̀ increase salary wọn, kán dẹ̀ máa tètè san salary wọn. So àwọn á lè fi ṣe nǹkan tó bá fẹ́ fi ṣe lásìkò.
Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti mú ètò ìgbé ayé ìrọ̀rùn jáde fún àwọn ará ìlú kí ohun gbogbo lè dẹrùn fún àwọn ọlọ́jà. Mohammed Adébọ̀wálé ni ó ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Adíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Grassroots Development Party of Nigeria (GDPN), Dókítà Davidson Isibor Ahime ni ó ti ṣèlérí fún gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà láti ṣe àgbékalẹ̀ àwọn ètò tí yóò mú kí ìgbé ayé kí ó túbọ̀ rọrùn fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí àti láti rí i dájú pé wọ́n jẹ̀gbádùn mùdùnmúdùn ìṣèjọba àwarawa bí wọ́n bá dìbò yàn án nínú ìdìbò tó ń bọ̀ ní ọdún 2019. Ó sọ èyí nígbà tí ó ń ṣíṣọ lójú ìpolongo ìbò rẹ̀ ní ìlú Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Yẹmí Dálémọ̀ ni ó jábọ̀ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ síwájú sí i.
Adíje sípò aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú Grassroots Development Party of Nigeria ní alága ẹgbẹ́ náà nípínlẹ̀ Ògùn. Àwọn tó ń díje sípò ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ àti ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn ni wọ́n tẹ̀lé wá sí ibùdó tí ètò ìpolongo yìí ti wáyé ní Òyìngbò nílùú Ìjẹ̀bú Òde. Níbẹ̀ ló sì ti sọ fún gbogbo àwọn èèyàn pé ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ tuntun tó sì doríkọ àti mú ìgbé ayé tó dára dé bá àwọn tó wà nígbèríko. Ó sọ wípé gbogbo àwọn ètò àti ìlànà ẹgbẹ́ yìí ni ó wà fún àwọn èèyàn, pàápàá ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé ní ìgbèríko gbogbo. Ọ̀mọ̀wé Akime sọ fún ìpéjọpọ̀ yìí láti ṣe ohun tí ó yẹ kí wọ́n sì béèrè fún orílẹ̀-èdè Nàìjíríà tuntun, ìgbé ayé tí ó dára àti dídí àlàfo tó wà láàrin àwọn ọlọ́rọ̀, àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ àti pàápàá ìbọ̀wọ̀ fún òfin ilẹ̀ wa. Eléyìí tó ní ẹgbẹ́ yìí yóò fún àwọn Nàìjíríà tí a bá dìbò yàn sípò aláṣẹ. Adíje sípò aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú yìí tún ṣèlérí láti fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbùkún àti àgbọ̀ngbẹ tí ó jẹ́ ọrọ̀ tó lọ́.
Òun ní kárí jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà fún ni kò jẹ́ padà ọ̀la fún àkọ́tún ìròyìn mìíràn. Ó dàárọ̀.
Conditioners and a whole lot more are available for office and household needs. We are strategically located for your reach. Our head office is the Thermocool Showroom, LUD Site 5, Sam Ewang Housing Estate, Phase 2, Leme, Abeokuta. Our branch offices are Scanfrost Building, adjacent Totoro Post Office, Totoro, Abeokuta. LG Showroom, number 12, Nepa Road, opposite Igbagoyemi Pharmacy, Ishabo, Abeokuta, and number 32, Nawarudin Road, opposite NUD High School, Ishabo, Abeokuta. We render after sales service. You can do business with us on telephone Call 080 3472 7567, 080 3519 2632, or 080 9638 1689, and we deliver at your doorstep.
Abeokuta, station for the young and the old. NTA 12 Abeokuta, solid as the rock.
NTA Abeokuta, solid as the rock.